Torí pé tí mo bá ní ǹjẹ́ mo lẹ́tọ̀ọ́ sí pípa, ó yẹ kẹ́ ẹ lè ntọ́ gbọ́dọ̀ kílíà sí mi ní tẹ́ ẹ bá fẹ́ torí ẹ̀ pa mí lé lórí. Àmọ́ kẹ́ ẹ kàn máa wá parabolate lórí pé èmi yín níjà, ẹjẹ́ ó yé jọba ibi ẹ bá gbẹ́jọ́ mi lọ, ẹjẹ́ ó yé wọn pé ọ̀rọ̀ jálàbí ní díjà, ẹjẹ́ ó yé wọn pé kò ní í dáa fáwọn tí bá ń bú sọ̀hábà oníjà wa, wọn ò ní soríire. Gbogbo ẹni tó bá kún wọn lọ́wọ́ níbi tí wọ́n ti ń bú sọ̀hábà ẹ̀ ní soríire kalẹ̀. Ha, orí burúkú tó ní agbára yìí. Ntí mo wá mọ̀ ní ọ̀dẹ̀ wá wù mí pé mo fẹ́ sorí burúkú rọrùn, mo fẹ́ wọná Ọlọ́run rọrùn ní ká lọ tẹ́lísẹ̀ pé kí n máa yẹ pẹ̀lẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Ìfapájánu ti yín kẹ́ máa lẹ nípalẹ̀ máa kíní kan ẹsẹ̀ kíní kẹ́kẹ́ máa ṣe fídíò lémi lórí ojoojúmọ́ fọ́dún 3 dáadáa yóò lè dà kankan náà, tí yín ò lè dà kankan, torí pé Ọlọ́run gángan mọ̀, ọba tí ọba tó mọ̀ tó Ọlọ́run mọ̀ ìpè jálàbílẹ̀ yín jà fún sufi yín lọ́ka yín la ọ̀rọ̀ Ànábì kọ́ ló jẹ yín lógún. Ọlọ́run mọ̀nà tí ó bá mú yín, ó sì mọ̀nà tí ó bá yí òróró náà lára yín. Kì í sọ̀rọ̀ Ànábì lọ́ka yín la, torí pé tí mo bá ní ǹjẹ́ mo lẹ́tọ̀ọ́ sí pípa, ó yẹ kẹ́ ẹ lè ntọ́ gbọ́dọ̀ kílíà sí mi ní tẹ́ ẹ bá fẹ́ torí ẹ̀ pa mí lé lórí. Àmọ́ kẹ́ ẹ kàn máa wá parabolate lórí pé èmi yín níjà, ẹjẹ́ ó yé jọba ibi ẹ bá gbẹ́jọ́ mi lọ, ẹjẹ́ ó yé wọn pé ọ̀rọ̀ jálàbí ní díjà, ẹjẹ́ ó yé wọn pé kò ní í dáa fáwọn tí bá ń bú sọ̀hábà oníjà wa, wọn ò ní soríire. Gbogbo ẹni tó bá kún wọn lọ́wọ́ níbi tí wọ́n ti ń bú sọ̀hábà ẹ̀ ní soríire kalẹ̀. Ẹ ṣeun, owó kọ́ ni ẹ̀sẹ̀ ẹ̀sìn. Ọlọ́run ní fún yàn lówó, Ọlọ́run ní kẹ́yàn owó ò sí lára ẹ̀ nínú ẹ̀rọ kan wà nínú Ọlọ́run bá fẹ́ ṣàánú ní fún lówó, bẹ́ẹ̀ sì ni ọ̀nà tún lówó. Àìmọye èèyàn lẹ́mọ̀ rò bọ́lọ́ lọ́gbà fún wọn, ọ̀pọ̀lọpọ̀ olè lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run dákun má dà wá láàmú. Kò ní da fẹ́ni tó bá bú sọ̀hábà, ee, kò ní da fẹ́ni tó bá bú sọ̀hábà, kò ní yẹ ẹni tó bá bú sọ̀hábà. Gbogbo àwọn tí ó bá dákẹ́ lórí yín, àwọn tí bá ń ṣe fídíò lórí yín tí wọ́n ní orí ibú ni wọ́n kọ́ wọ̀lú yẹ gbọ́dọ̀ bá wọn ṣe. Ẹnìkan ò ní máa fẹnu yẹpẹrẹ àwọn sọ̀hábà fọ lórí ibú ayé àtàlìkìyàmà. Gbogbo ẹni wọ́n bá dákẹ́ lórí yín, àwọn náà ò ní sórí ire ni. Gbogbo ẹni tó bá jẹ́ pé ìjọmọlúàbí rẹ̀ ká aláyà, kẹ́ má bàa bá lójú jẹ́, kẹ́ má bàa sún rẹ̀ sí kóòtù lójú ọmọ rí wípé ẹjẹ́ adákẹ́, ẹjẹ́ àfọwọ́lẹ́rán ha ẹ pàdé pẹ̀lú Ọlọ́run. Àmọ́ wa tó bá jẹ́ pé ajáde, kò ní dá fún gbogbo ẹni ọba bú sọ̀hábà, kò ní dá fún wọn, kò ní dá fún wọn. Ìbẹ̀lẹ̀ fẹ́ gọ sí, nítorí pé ìyẹn mò ń di yín lọ́wọ́. Èmi náà máa gbọ́dọ̀ mi, ọ̀rọ̀ mi máa ń lẹ́kọ̀ọ́ díẹ̀. Èmi ká máa sọ mi jọ yẹn, ah, kí ló dé? Ah ah ah, Ọlọ́run ṣe tí ó gbé mi dìde láàrin àwọn anábì o. Ayé Ọlọ́run máa jẹ jílẹ̀ kọjá bá anábì bọ́lọ̀ bí ó ti gbé ẹ̀rọ mi gẹ́rẹ́ ni. Àmọ́ bọ́lọ̀ bá ti gbé yẹn dìde láàrin anábì, yóò kún lọ́wọ́, yóò sì gáìdì ẹ̀, kò ní sì kò ní sì sọ, kò ní sì wí, kò ní sì wà o. Torí pé tí mo bá ní ǹjẹ́ mo lẹ́tọ̀ọ́ sí pípa, ó yẹ kẹ́ ẹ lè ntọ́ gbọ́dọ̀ kílíà sí mi ní tẹ́ ẹ bá fẹ́ torí ẹ̀ pa mí lé lórí. Àmọ́ kẹ́ ẹ kàn máa wá parabolate lórí pé èmi yín níjà, ẹjẹ́ ó yé jọba ibi ẹ bá gbẹ́jọ́ mi lọ, ẹjẹ́ ó yé wọn pé ọ̀rọ̀ jálàbí ní díjà, ẹjẹ́ ó yé wọn pé kò ní í dáa fáwọn tí bá ń bú sọ̀hábà oníjà wa, wọn ò ní soríire. Gbogbo ẹni tó bá kún wọn lọ́wọ́ níbi tí wọ́n ti ń bú sọ̀hábà ẹ̀ ní soríire kalẹ̀.